Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run, a yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́. A gbé ọ ga láàárọ̀ yìí. A yìn ọ́ lógo fún àánú ńlá èyí tá a rí gbà níwájú ìwọ Jésù yìí. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Ìwọ kábíyèsí la yìn lógo, ìwọ la gbéga láàárọ̀ yìí. La gbogbo ògo fún àtọ́lá fún. Ìwọ la fi gbogbo ìyìn fún. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa láàárọ̀ yìí. Bàbá, gbọpẹ́. Ìwọ la gbójú wa sókè sí o. Ìwọ la tọ̀ wá fún bí àánú. Ìwọ la tọ̀ wá fún ìrànlọ́wọ́. Ìwọ la tọ̀ wá fún ìtúsílẹ̀. Ìwọ la tọ̀ wá fún ààbò. Ìwọ la tọ̀ wá fún ìpamọ́. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Kábíyèsí, àwa o. A dúpẹ́ fún ohun gbogbo. A dúpẹ́ fún àánú rẹ tó pọ̀ bí iyanrìn. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà lójoojúmọ́. A dúpẹ́ fún agbára ńlá èyí tó fi wà pẹ̀lú wa. Ọwọ́ agbára ńlá èyí tó fi dó tì wá. Ọwọ́ agbára ńlá tó fi pa á mọ́ tọmọtọmọ. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Kábíyèsí, àwa tọ̀ wá lórúkọ Jésù, Olúwa ná agbára. Ìwọ Jésù, ná agbára. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. All our sin, all our iniquity and all our trespasses, Olúwa dáríjì. Jẹ́ á rí àánú ńlá rẹ gbà. Jẹ́ á rí ọwọ́ agbára rẹ. Jẹ́ á rí àánú ńlá rẹ gbà, bàbá. Jẹ́ á rí ọwọ́ agbára rẹ. Ṣohun ńlá, ṣohun ìyanu, ṣohun ògo, ṣohun ìtúsílẹ̀, ṣohun ìdáǹdè. A ó sì máa yìn ọ́. A ó sì máa gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọlọ́run bẹ́ ká jẹ́rìí sí gbé Jésù ga fún oore ọ̀fẹ́ tó fún wa o. Mo fẹ́ ká yìn ín. Mo fẹ́ ká gbé Ọlọ́run yìí ga fún àánú rẹ̀ tó pọ̀ bí iyanrìn, fún àánú rẹ̀ tó fi pa wá mọ́, fún àánú rẹ̀ tó fi kó wa yọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó jẹ́ agbára fún wa, ọba tó jẹ́ ìyanu fún wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Olúwa máa ṣeun. Ìwọ tó pọ̀ nípa àtagbára, o ṣé. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, o ṣé. Ìwọ tó jẹ́ agbára fún wa, o ṣé. Kábíyèsí, o ṣé o. Torí pé ìwọ ni Ọlọ́run wa. Kábíyèsí, o ṣé o. Torí ìwọ ni agbára wa. Kábíyèsí, o ṣé o. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́, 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 dúpẹ́. Jẹ́ ká fi gbogbo ògo fún, gbogbo ọlá yẹ Jésù yìí sẹ́. Òun ní gbogbo ọpẹ́ yẹ. Òun ní gbogbo ìyìn tọ́ sí. Gbogbo ògo pátápátá ó yẹ. Ẹ̀hún rẹ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún gbogbo tó ṣe lórí ayé rẹ ni. Fẹ́ kó ronú jinlẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Fẹ́ kó ronú jinlẹ̀ kó dúpẹ́ fún àǹfààní ńlá tó fún ọ. Fún ààbò tó fún lórí ọ, lórí ọmọ, lórí iṣẹ́, lórí ohun gbogbo. Jésù yóò máa ṣeun. Jésù ó ṣé o. Ẹni wọ́n Ísírẹ́lì, ó ṣé o. Ọba ńlá, ó mà ṣe é. Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Jésù ṣé o. Dúpẹ́, dúpẹ́ Yorùbá lẹ́gbẹ̀rún ahọ́n fún ìyìn olùgbàlà sẹ́. Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun orí rẹ̀. Ọba tó fi mí sílẹ̀. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ó ṣé o. Ó ṣé Jésù fún oore rẹ̀ sẹ́. Arúgbó ìgbàanì o, n ó yìn ọ́ o, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́.
Ó ṣé Jésù mi fún oore rẹ, arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Ó ṣé Jésù fún oore rẹ, arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. N ó yìn ọ́ o bàbá, n ó yìn ọ́ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. N ó yìn ọ́ o bàbá. Bàbá mi náà, n ó yìn ọ́ o bàbá. Ọlọ́run alágbára, n ó yìn ọ́ o bàbá. Ọba tó tó bá, yìn ọ́ o bàbá. Ọba tó jí ọ láàárọ̀ yìí, n ó yìn ọ́ o bàbá. Olùpèsè mi, olùjí mi, n ó yìn ọ́ o bàbá. Arúgbó yìí gbani, n ó yìn ọ́ o bàbá. Arúgbó yìí gbani, n ó yìn ọ́ bàbá. Arúgbó yìí gbani, n ó yìn ọ́ lórí ilé mi o. N ó yìn ọ́ bàbá lórí ọmọ. N ó yìn ọ́ lórí ẹbí. N ó yìn ọ́ bàbá, bàbá. Óyá, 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 óyá. Yìn ọ́ o bàbá. Fẹ̀mí ìmoore hàn láàárọ̀ yìí níwájú rẹ̀ sẹ́. Kábíyèsí o, óyá, óyá, óyá. Ẹ pé Olúwa ga, ó tóbi. Ee, ee, ó tóbi. Gbogbo Olúwa ga, ó tóbi. Ee, ó tóbi. Óyá, óyá, óyá o. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó tóbi o. Gbogbo Olúwa ga, ó tóbi o bàbá mi. Ee, ó tóbi. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Ẹ gbé Olúwa ga, ó tóbi. Ee, ee, ó tóbi. Gbogbo Olúwa ga, ó tóbi, ó tóbi sá. Ee, ee, ó tóbi. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó tóbi o. Gbogbo Olúwa ga, ó tóbi. Ee, ee, ó tóbi. Óyá, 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 óyá. Gbogbo Olúwa ga, ó tóbi. Ee, ee, ó tóbi. Gbogbo Olúwa ga, ó tóbi. Óyá, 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 óyá. Ee, ee, ó tóbi. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó tóbi o. Gbogbo Olúwa ga, ó tóbi. Ee, ee, ó tóbi. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ ìyá nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún sáà o. Jésù ọkọ̀ ìjọ ìyá nìkan lọ́pẹ́ yẹ. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè.
Fọpẹ́ fún sẹ́ lórí ayé rẹ. Ó yá dúpẹ́. Ó yá, ó yá. Gbogbo ọpẹ́ fún Olódùmarè ní ọba ńlá, ẹlẹ́rù ní ìsá, abániṣe òde ọ̀run ńlá, bàbá mi, ọba mímọ́, asọ̀rọ̀máyẹ̀. Ó ṣé, ó ṣé bàbá mímọ́, alágbára gíga. Óyá óyá, ẹni bá mòore rẹ̀ o, ó bá mi gbé Jésù yìí ga. Ẹni bá mòore rẹ̀, ó bá mi gbé Jésù ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Oore tó ṣe lórí ayé rẹ ni, lórí ọmọ rẹ ńkọ́. Ẹni bá ẹni ìbáṣẹ, ẹni bá mòrè Jésù, kó bá mi gbé Jésù ga, kó bá mi gbé Jésù. Óyá óyá, kó bá mi gbé Jésù lórí ọmọ, kó bá mi, óyá, lórí aya rẹ, kó bá mi lórí iṣẹ́ rẹ ní kó. Óyá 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 óyá, Olódùmarè. Óyá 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 óyá, kó yá, kó bọ̀ gbèsè, kó bọ̀ gbégasẹ́, kó bá mi gbé Jésù ga, kó bá mi gbé Jésù. Óyá óyá, kó bá mi gbé Jésù lórí ọmọ, kó bá mi gbé lórí aya, kó lórí iṣẹ́ mi, kó bá mi gbé Jésù. Ó ṣé, ó ṣé o Jésù, ó ṣé o, ó ṣé o Jésù, ó ṣé o. Ọba mímọ́ tó kà mí kó àwọn aláàyè, ó ṣé o Jésù, ó ṣé o. Óyá óyá, mo dúpẹ́ o Jésù, mo dúpẹ́ o. Ó ṣé o Jésù, ó ṣé o. Ọba mímọ́ tó kà mí kó àwọn láàyè, ó ṣé o Jésù, ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó mà ṣe, ó mà ṣe o, ó mà ṣe lórí ayé rẹ ni, ó ṣe lórí iṣẹ́ rẹ ni. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yẹ ká sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Gbogbo àṣírí mi gbogbo, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Ẹ kó porúkọ Jésù dáadáa. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Pé ká sọ fún Ọlọ́run kó dárí gbogbo àṣírí gbogbo wa jì wá. Gbogbo ẹ̀ṣẹ̀ wa níwájú Ọlọ́run alààyè. Ibi tá a ti kùnà, ibi tá a ti gbọ́ràn, ibi tá a ti tẹríba fún ọ̀rọ̀ rẹ̀. Ẹ ká sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run, mo mọ̀ ẹlẹ́ṣẹ̀ ni mí o, ṣùgbọ́n dáríjì mí. Olúwa, dárí àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ẹ̀ṣẹ̀ mi ti ń bẹ níwájú rẹ̀, Olúwa dáríjì mí. Orúkọ Jésù dáadáa kó dáríjì ọ́. Olúwa dáríjì mí. Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́lọ́wọ́. Béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́. Olúwa dáríjì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹ ká pe Jésù kó dáríjì wá. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa dárí gbogbo àṣírí mi jì mí. Sọ fún Ọlọ́run alààyè pé kọ́lọ́run kó dáríjì ọ́. Olúwa dáríjì mí sẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi yìí, gbogbo ẹ̀ṣẹ̀ ìran mi, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí mo ṣẹ̀ níwájú ìwọ Ọlọ́run. Ẹ ká pe orúkọ Jésù kó Ọlọ́run kó dáríjì. Àánú kó máa bọ̀ wá. Ẹ ká sọ fún Jésù kó ṣàánú fún ọ. Ẹ ká béèrè fún àánú lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ṣàánú fún mi. Ẹ kó béèrè fún àánú lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣàánú fún ayé mi.
Láàárọ̀ ìjẹ́ ráàánú ńlá rẹ gbà. Mẹ́ kó béèrè fún ọwọ́ àánú tí ń tú orí ẹni ṣe. Ọwọ́ àánú tí ń tú ayé ẹni ṣe. Ọwọ́ àánú tí ń gbé orí ẹni sókè. Ọwọ́ àánú tí ń ran ayé ẹni lọ́wọ́. Mẹ́ kó béèrè fún ọwọ́ àánú Ọlọ́run. Ọlọ́run, fẹ́ ọwọ́ àánú rẹ gbà mí. Ọlọ́run, fọwọ́ àánú rẹ gbà mí. Mẹ́ kó béèrè fún ọwọ́ àánú yẹn. Jésù, fi ọwọ́ àánú ńlá rẹ gbà mí. Orúkọ Jésù dáadáa. Àánú Ọlọ́run máa bọ̀ lórí ayé mi sẹ́. Àánú Ọlọ́run máa bọ̀ lórí ọ̀nà mi. Àánú Ọlọ́run máa bọ̀ ní ìrìn àjò mi. Olúwa, ṣàánú fún mi. Orúkọ Jésù mi tó wà. Olúwa, ṣàánú fún mi. Ìwọ ayé mi, gba àánú ńlá. Ìwọlé mi, gba àánú ńlá. Orúkọ Jésù, kọ́lọ́run kó ṣàánú fún ọ. Sọ fún Jésù kó ṣàánú fún ọ ní àdúrà yìí. Ọlọ́run, ṣàánú fún ayé mi. Ọlọ́run, ṣàánú fún ìrìn àjò mi. Ọlọ́run, ṣàánú lórí ayé àwọn ọmọ mi gbogbo. Sọ fún Jésù kó ṣàánú fún ọ. Ẹni tó pọ̀ nípa tagbára, Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ayé mi ni. Orúkọ Jésù, kó ṣàánú fún ọ. Ó yá, sọ fún Ọlọ́run kó ṣàánú fún ọ. Kí ayé rẹ kó ráàánú lágbà. Ìrìn àjò rẹ kó ráàánú gbà. Ayé ọmọ rẹ kó ráàánú gbà. Olúwa, fàánú rẹ wò mí. Olúwa, fàánú rẹ bá ayé mi pàdé. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, fàánú rẹ gbà mí. Olúwa, fàánú rẹ bá ayé mi pàdé. Olúwa, fàánú ńlá rẹ gbà mí. Olúwa, fàánú ńlá rẹ bá iṣẹ́ mi pàdé. Olúwa, fàánú gbà mí. Àánú ni mò ń fẹ́. Ẹ porúkọ Jésù, ṣàánú fún mi, bàbá. Olúwa, ṣàánú fún mi kó gbọ̀rọ̀ mi rò láàárọ̀ yìí. Olúwa, ṣàánú fún mi láàárọ̀ yìí kó bá mi ṣe tèmi. Bọ́lá ń bèrè fún àánú. Nínú àwọn tí ó ṣàánú fún, sọ pé kó kà ọmọ. Orúkọ nínú àwọn tó fi àánú bí ọ̀rọ̀ ayé wọn wò. Olúwa fẹ́, Olúwa kà mí mọ́ wọn. Nínú àwọn tí ó fi àánú yanjú ọ̀rọ̀ wọn. Ẹ ó yá, Ọlọ́run bàbá, bàbá, ṣe ti fún mi láàárọ̀ yìí. Jẹ́ n ráàánú rẹ sẹ́. Ayé mi jó gba àánú rẹ. Ìrìn àjò mi gba àánú. Àánú ni. Orúkọ Jésù, Olúwa fàánú gbà mí. Olúwa, fàánú yanjú ọ̀rọ̀ mi. Orúkọ Jésù. Olúwa fàánú, mo béèrè fún àánú rẹ ni. Ṣàánú fún mi, bàbá. Orúkọ Jésù, kó ṣàánú fún ọ. Sọ fún Jésù kó ṣàánú ayé rẹ. Sọ fún Ọlọ́run kó ṣàánú ìrìn àjò rẹ. Sọ fún Ọlọ́run kó ṣàánú ayé ọmọ rẹ. Sọ fún Ọlọ́run kó ṣàánú ìdáwọ́lé rẹ gbó. Olúwa, jẹ́ n ráàánú ńlá gbà. Láàárọ̀ yìí, Olúwa fàánú gbà mí. Láàárọ̀ yìí, Olúwa fàánú yanjú ọ̀rọ̀ mi. Ẹ ká porúkọ Jésù. Àánú rẹ mò ń fẹ́. Àánú rẹ mo tọrọ fún. Àánú rẹ mo bẹ̀bẹ̀ fún. Olúwa, ṣàánú fún mi. Bàtínúmẹ́wò mọ̀ pé fún àánú. N ò bá wí tiẹ̀ fún ọsẹ́. Fún ìwòsàn, fún ìtúsílẹ̀, fún ìmáradá. Olúwa, ṣàánú fún mi. Fún ìdáwọ́lé ohun ọ̀tún láyé. Olúwa, ṣàánú fún mi. Fáyé ẹni fi ń tẹ̀síwájú. Fáyé ẹni fi ń gbárí. Olúwa, ṣàánú fún mi. Jẹ́ ráàánú ńlá rẹ gbà. Orúkọ Jésù. Olúwa, jẹ́ ráàánú ńlá rẹ gbà. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ ráàánú ńlá rẹ gbà. Porúkọ Jésù sẹ́. Olúwa, jẹ́ ráàánú ńlá rẹ gbà. Àánú Ọlọ́run máa bọ̀ wá lórí ayé mi. Àánú Ọlọ́run máa bọ̀ lórí ìrìn àjò mi. Àánú Ọlọ́run máa bọ̀ lórí ìdáwọ́lé mi gbogbo. Ẹ ká gbàdúrà. Kí àánú Jésù máa bọ̀ wá o. Kí àánú Ọlọ́run máa bọ̀ wá. Ọwọ́ àánú kó máa bọ̀ wá. Ọwọ́ oore ọ̀fẹ́ kó máa bọ̀ wá. Ọwọ́ agbára kó máa bọ̀ wá. Ọwọ́ àṣeyọrí kó máa bọ̀ wá. Ọwọ́ ìbùkún kó máa bọ̀ wá. Ọwọ́ ògo kó máa bọ̀ wá. Ẹ ká pe orúkọ Jésù. Mo béèrè fún àánú ni bàbá. Màṣáǹdì ìbùkún pọ́ọ̀lì sí tayaba. Ẹ ká gbàdúrà. Mo béèrè fún àánú ni bàbá. Mo béèrè fún àánú ńlá rẹ ni bàbá. Mo tọ̀ wá fún àánú ńlá ni bàbá. Ó yá, ó yá, pe orúkọ Jésù yẹn ni. Ó dọ̀ kí ayé rẹ kó gbà á. Ó dọ̀ kí ọwọ́ rẹ kó kan àánú. Ó dọ̀ kí Ọlọ́run kó ṣàánú fún ayé rẹ ni. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ́rọ̀ mi rò. Pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe tèmi láàárọ̀ yìí. Olúwa, ṣàánú fún mi. Ìdáwọ́lé mi kó ní ìyanjú. Ọ̀rọ̀ ayé mi kó gbójútù. Pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún ayé mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ pe orúkọ Ọlọ́run, mo sátọ̀ wá. Fọwọ́ àánú gbà mí. Ọlọ́run, mo sátọ̀ wá.
I mean, you have put your hope in God that He can do it. Olúwa, fàánú yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Mo gbójú mi sókè sí ọ. Ìwọ àpáta ayérayé. Olúwa, mo gbójú mi sókè sí ọ. Orúkọ Jésù. Ó yá, ó yá, kó ṣàánú fún ọ. Mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ o. Ọba tó dá mi. Ìwọ ni mo gbójúlé. Mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé o. Ìran mi bẹ lọ́dọ̀ rẹ o. Ọba tó dá mi. Ó yá. Ó ràn mí lọ́wọ́. Ó ràn ayé mi lọ́wọ́ o. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde láyé mi. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde láyé mi. Iṣẹ́ agbára. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde láyé wa. Mo ní wá ayé mi lọ́wọ́. Mo ní wá ẹbí mi lọ́wọ́ o. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde láyé mi. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde láyé mi. Mo orúkọ jẹ́ Olúwa, bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀tun lórí ayé mi sẹ́. Olúwa, dìde, bẹ̀rẹ̀ iṣẹ́ agbára lórí ọ̀rọ̀ mi. Olúwa, bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀tun. Mo fẹ́ kí ọ̀rọ̀ mi kó gbójútùú láàárọ̀ yìí. Mo fẹ́ kó bá mi ṣe tèmi. Mo fẹ́ kó ṣe tèmi fún mi. Mo fẹ́ kó lànà níbi tí ò sí ọ̀nà yìí o. Mo fẹ́ kó di ìrànlọ́wọ́ fún mi. Mo fẹ́ kó bá mi ṣe. Mo fẹ́ kó jẹ́ kí n lu àlùyọ. Ẹ pe orúkọ Jésù, wá béèrè fún ìrànlọ́wọ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Ohun tó lè dá ṣe yẹn, kó bọ́ ọ ṣe. Ibi tó mọ̀ yẹn, kó mú ọ mọ̀ ọ́n. Ibi táyé sọ pé ò lè dé yẹn, kó mú ọ débẹ̀. Ibi tó ń tiraka láti dé, sẹ́kọ̀ ọ̀run kó mú ọ débẹ̀ sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ràn ayé mi lọ́wọ́ sẹ́. Ó yá, ẹ ràn ìrìn àjò ayé mi lọ́wọ́ sẹ́. Orúkọ Ọlọ́run kó ràn án lọ́wọ́ láti borí ẹ̀ṣẹ̀, láti borí ọ̀tá, láti ṣẹ́gun ara. Ó yá, porúkọ Jésù, Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́, mo béèrè fún ìrànlọ́wọ́. Má wò mí ránṣẹ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù sẹ́. Kọ́lọ́run kó ran ayé ẹ lọ́wọ́ ní ọdún yìí. Kí ọ̀nà àbáyọ ńlá kó là fún ayé rẹ ni. Porúkọ Jésù, Olúwa ràn mí lọ́wọ́. Mo béèrè fún ìrànlọ́wọ́ lórílẹ̀‐èdè yìí. Mo béèrè fún ìrànlọ́wọ́ nínú ayé àwọn ọmọ mi gbogbo. O ò bá béèrè fún ìrànlọ́wọ́ yẹn sẹ́. Orúkọ Jésù, Olúwa ràn mí lọ́wọ́. Ìwọ ilẹ̀kùn oore, ṣí níwájú mi. Olúwa ràn mí lọ́wọ́. Ilẹ̀kùn ayọ̀, ṣí níwájú mi. Orúkọ Jésù kó ràn ayé ẹ lọ́wọ́, kó ṣàánú fún ọ. Àkókò oore mi tó ní ọdún yìí. Béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Ẹ kó ràn ọ́ lọ́wọ́. Kó ràn ọ́ lọ́wọ́. Béèrè pé kò sí ẹni tó róhun kóhun gbà láyé bí kò yẹ pé Ọlọ́run fi fún. Kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Béèrè fún ìrànlọ́wọ́ kí Ọlọ́run kó dìde ìrànlọ́wọ́ fún ìrìn àjò rẹ sẹ́ẹ̀, kójú má ṣe tì ọ́. Kọ́lọ́run kó dìde ìrànlọ́wọ́ fún ayé rẹ sẹ́, kí ìyanu kó ṣẹlẹ̀. Ó yá, béèrè fún ìrànlọ́wọ́. Olúwa dìde, Olúwa gbọ̀nàrà. Gbọ̀nàrà ó, gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Olúwa gbọ̀nàrà, gbọ̀nàrà ó, gbọ̀nàrà fáyé mi kí n.
Orúkọ Jésù, wọlẹ̀kùn àánú ṣí lórí ayé mi sẹ́. Olúwa, ṣe tèmi fún inú ọdún yìí. Gbogbo tó ń tílé látijọ́ yẹn, gbogbo tó ti ń kanlẹ̀kùn rẹ̀, gbogbo tó ti ń béèrè fún. Olúwa, gbọ̀nà àṣe tèmi. Mo fẹ́ ní àṣeyọrí o. Mo fẹ́ lu àlùyọ́nú ọdún yìí. Mo fẹ́ kí ọ̀nà mi kó là fún re láyé. Olúwa, gbọ̀nà àrà yanjú ọ̀rọ̀ ayé mi. Orúkọ Jésù. Olúwa, gbọ̀nà àrà yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Olúwa, gbọ̀nà àrà lórúkọ Jésù yanjú ìdáwọ́lé mi gbogbo. Ẹ kò porúkọ Jésù dáadáa ni. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Olúwa, gbọ̀nà àrà ńlá ṣe tèmi fún mi ní ọdún yìí. Olúwa, gbọ̀nà àrà ńlá lórúkọ Jésù ṣe tèmi fún mi ní ọdún yìí. Ó yá, ó yá, ó yá, ń bolo wàsẹ́. Ó dẹ kó gbọ̀nà àrà ńlá. Ó yá, porúkọ Jésù. Olúwa, gbọ̀nà àrà ńlá bá mi ṣe tèmi. Olúwa, gbọ̀nà àrà ńlá lànà àbáyọ fún mi ní ọdún yìí. Ẹ porúkọ Jésù. Olúwa, gbọ̀nà àrà. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Porúkọ Jésù sẹ́. Ó dẹ kí Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ rẹ fún ọ. Ìdáwọ́lé rẹ gbogbo yẹ kó tẹ̀síwájú. Iṣẹ́ rẹ yẹ kó gbòòrò. Ìbùkún Ọlọ́run yẹ kó bà lórí ayé rẹ ni. Ẹ porúkọ Jésù. Olúwa, gbọ̀nà àrà ní ọdún yìí kó yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Ká ní iṣẹ́ ló ń gbàdúrà fún. Olúwa, gbọ̀nà àrà ní ọdún yìí kó mú ọmọ mi lé mi lọ́wọ́. Ó yẹ kó rí tiẹ̀ bí. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó yẹ kó rí tiẹ̀ ṣe. Olúwa, gbọ̀nà àrà ní ọdún yìí kó mú ìwé ìgbélú mi lé mi lọ́wọ́. Ó yá, gbàdúrà sẹ́. Ọ̀nà tí ò yí ọ̀tá mi, ọ̀nà tó ju ìmọ̀ òye ọ̀tá mi lọ. Ó yá, Olúwa, gbọ̀nà àrà yanjú ọ̀rọ̀ mi. Gbọ̀nà ìyanu ṣe tèmi fún mi. Àní ńlá ni kó gbàdúrà sẹ́. Ọ̀nà àrà ni kó ṣe tèmi ní ọdún yìí. Bẹ́ẹ̀ kó lànà àbáyọ ńlá bí tí ò sọ́nà. Bẹ́ẹ̀ kó mú mi débi ayọ̀ mi sẹ́. Bẹ́ẹ̀ kó ṣílẹ̀kùn oore mi. Porúkọ Jésù. Olúwa, gbọ̀nà àrà níwájú mi lónìí. Màsẹ́ńdì kó pèrúsáyà. Ó yá, ó yá, ń bolo wà. Porúkọ Jésù. Ẹni tó pọ̀ nípa tàgbà. Ó yá, gbọ̀nà àrà. Olúwa, gbọ̀nà àrà fún mi. Olúwa, gbọ̀nà àrà. Olúwa, gbọ̀nà àrà. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Olúwa, gbọ̀nà àrà. Olúwa, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Olúwa, gbọ̀nà àrà. Olúwa, yanjú ọ̀rọ̀ ìdáwọ́lé mi. Olúwa, gbọ̀nà àrà. Àní porúkọ Jésù. Kọ́lọ́run kó gbọ̀nà àrà ní ọdún yìí. Kí ọ̀nà rẹ kó là. Kí ìdáwọ́lé rẹ kó bọ́ sí fún rere. Ẹ porúkọ Jésù. Olúwa, gbọ̀nà àrà. Ọ̀nà àràsẹ́ bá mi ṣe tèmi. Ọ̀nà yanu bá mi fi ṣe tèmi. Ó yá, porúkọ Jésù. Olúwa, gbọ̀nà àrà bá mi fi ṣe tèmi. Olúwa, gbọ̀nà yanu bá mi fi ṣe tèmi. Àní gbàdúrà porúkọ Jésù. Nínú ọdún yìí, kọ́lọ́run kó gbọ̀nà àrà kó fi ṣe tiẹ̀ ní orúkọ Jésù. Nínú ọdún yìí, kọ́lọ́run kó gbọ̀nà àrà kó fi yanjú ọ̀rọ̀ rẹ. Nínú ọdún yìí, kọ́lọ́run kó gbọ̀nà àrà kó fi yanjú ọ̀rọ̀ rẹ ṣẹ́. Ọ̀nà tó kọjá òye ènìyàn ní orúkọ Jésù. Ọ̀nà tó kọjá òye ènìyàn, Olúwa fi ṣe tèmi ní ọdún yìí. Ọ̀nà tó kọjá òye ènìyàn, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Ẹ sọ fún Jésù, gbogbo agbára tí ń dí mi lọ́wọ́, tí ò jẹ́ kí n rí, tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ. Gbogbo agbára, gbogbo májẹ̀mú kí májẹ̀mú èyí tí ò fẹ́ fààyè gba ohun rere lórí ayé mi. Gbogbo agbára tí ń dí ọ̀nà mọ́ ọ, olófin bèrè kọ́lọ́run gbọ̀nà àrà, ọ̀nà ìyanu. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá ti sẹ́ ọ̀nà mọ́ wọn. Ẹ lè lọ́bi kankan o, kò lè bọ́ sí. Ọ̀tá sọ pé kíní yóò kó gbàgbé ẹ, ẹ má jò bọ́ sí fún o. Ṣùgbọ́n kọ́lọ́run wá gbọ̀nà àrà kó wá fi yanjú ẹ̀. Ẹ kó porúkọ Jésù. Bẹ́ẹ̀ kọ́lọ́run kó bẹ ṣẹ́gun alágbára tí ń yọ ayé rẹ lẹ́nu. Ọlọ́run, gbogbo agbára tí ń dí mi lọ́wọ́, every power, gbogbo agbára tí ò fẹ́ kí ìyanu ṣẹlẹ̀, gbogbo agbára tí ń dí ọ̀nà rẹ mọ́ ayé mi, gbogbo agbára tí ń dí ọ̀nà rẹ mọ́ ìrìn àjò rẹ, gbogbo agbára tí ò fẹ́ kó gbórí òkè, gbogbo agbára tí ò fẹ́ kó ga fún rere, gbogbo agbára tí ń yọ ayé rẹ lẹ́nu, tí ò fẹ́ kó róhun ayọ̀ sẹ́, ìwà agbára náà níwájú Olúwa kó ṣègbé. Olúwa, tẹrí rẹ bá. Agbára tí ń dí mi lọ́wọ́, ó yẹ ṣègbé. Agbára tí ń yọ ìrìn àjò ayé mi lẹ́nu, ó yẹ wọlẹ̀. Agbára tí ń dí ayé mi lọ́wọ́, ó yẹ ṣègbé. Ọlọ́run fẹ́ kó lanu kó gbàdúrà fún agbára tí ń dí ọ lọ́wọ́ ní kàlíyàwó kàpáwòrì síra. Agbára tí ń dí ọ lọ́wọ́, agbára náà kó ṣègbé. Agbára tí ń yan ìrìn àjò ayé rẹ lẹ́nu, ó yá kó wọlẹ̀. Ó yá, ó yá, ń bolo wàsẹ̀. Wọ agbára tí ń dí ayé mi lọ́wọ́, ó yá ṣègbé. Wọ agbára tí ń yọ ìrìn àjò ayé mi lẹ́nu, ó yá wọlẹ̀ lọ. Ẹ pe orúkọ Jésù. Ọ̀nà àrá lórúkọ Jésù fi ṣe tèmi. Ọ̀nà àrá lórúkọ Jésù fi ṣe tèmi. Ọ̀nà àrá lórúkọ Jésù fi ṣe tèmi.
Ọ̀nà àrà ńlá lórúkọ Jésù fi ṣe tèmi. Ọ̀nà àrà lórúkọ Jésù fi ṣe tèmi. Ọ̀nà àbùkù, Olúwa fi ṣe tèmi. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbọ̀nà àrà fi yanjú ọ̀rọ̀ mi sẹ́. Olúwa gbọ̀nà àrà fi yanjú ìdáwọ́lé mi gbogbo. Olúwa gbọ̀nà àrà fi ṣe tèmi fún mi sẹ́. Ó yá, gbọ̀nà àrà nínú ọdún yìí ni. Olúwa gbọ̀nà àrà nínú ọdún yìí ni. Olúwa gbọ̀nà àrà nínú ọdún yìí ni. Àní lanu kó gbàdúrà, orúkọ Jésù. Lanu kó pe Jésù sẹ́. Nínú ọdún yìí ni ọ̀nà àbáyọ mi là, ọ̀nà àṣeyọrí mi là. Gbogbo agbára tí ń dí ọ̀nà mọ́ mi, gbogbo agbára tí ń dí ọ̀nà ìṣeré mọ́ mi, gbogbo agbára tí ò fẹ́ kó tẹ̀síwájú, gbogbo agbára tí ń fari sẹ́yìn, gbogbo agbára tí ò fẹ́ kó ohun ògo ṣẹlẹ̀, gbogbo agbára tí ò fẹ́ kó débẹ̀ láyé, gbogbo agbára olùdènà, gbogbo agbára olùdíwọ́, ní orúkọ Jésù, níwájú ọ̀nà ayé mi sẹ́, Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Àní gbàdúrà. Gbogbo agbára tí ń dí ọ lọ́wọ́, gbogbo agbára tí ò fẹ́ kó oore pọ̀ sí, gbogbo agbára tí ò fẹ́ kó oore ga, gbogbo agbára tí ò fẹ́ kí ìbùkún Ọlọ́run kó wọlé, gbogbo agbára tí ò fẹ́ kí iṣẹ́ rẹ kó dàgbà, ní orúkọ Jésù, wọ agbára tí ń yọ ayé mi lẹ́nu, wọ ipá tí ń yọ ìrìn àjò ayé mi lẹ́nu, wọ ipá tí ń fa ayé mi sẹ́yìn, gbogbo agbára tí ń mú ìjákulẹ̀ wá, ní orúkọ Jésù, wọ agbára náà níwájú Olúwa láàárọ̀ yìí, ó yá wọlẹ̀ níwájú Olúwa láàárọ̀ yìí, ó yá wọlẹ̀ níwájú Olúwa láàárọ̀ yìí, ó yá wọlẹ̀ níwájú Olúwa láàárọ̀ yìí, ó yá wọlẹ̀. Gbogbo agbára tó fọwọ́ bo ògo, gbogbo agbára tí ò fẹ́ kí ògo tàn, gbogbo agbára tí ò fẹ́ kí ògo jáde, gbogbo agbára tí ò fẹ́ kó rọ́nà ọ̀nà ìyanu rẹ, gbogbo agbára tí ń di ọ lọ́wọ́, gbogbo agbára tó ń bẹ dúró, gbogbo agbára náà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù, ó yẹ wọlẹ̀. Gbogbo agbára tí ò fẹ́ kí ìlérí ṣẹ, gbogbo agbára tí ò fẹ́ kí májẹ̀mú Ọlọ́run kó dúró lórí ayé rẹ, gbogbo agbára tí ń bari jẹ́, ó yá, gbogbo agbára tí ń jíire dànù, ó yá, ó yá, ó yá, ó yá, gbogbo agbára náà níwájú Olúwa láàárọ̀ yìí, agbára tí ń dààmú ìrìn àjò ayé mi, ẹ pe orúkọ Jésù, wọ agbára náà wọlẹ̀ sẹ́. Agbára tí ń dààmú iṣẹ́ mi, ó yá, wọ agbára náà wọlẹ̀. Gbogbo agbára tí ò fẹ́ kó lákòjọ, ní orúkọ Jésù, gbogbo agbára tí ò fẹ́ kó róore mú, ẹ pe orúkọ Jésù dáadáa, agbára náà kó ṣègbé, agbára náà kó wọlẹ̀ níwájú Olúwa láàárọ̀ yìí ní orúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kó oore dàgbà, ó yá, ó yá, yá, mo ní kó lanu kó gbàdúrà, agbára náà kó wọlẹ̀. Olúwa gbèjà mi lọ́wọ́ alágbára tó ju ayé mi lọ, ètí ń yọ ìrìn àjò mi lẹ́nu, ètí ń yọ iṣẹ́ mi lẹ́nu, ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yìn kan pé orúkọ Jésù pé Ọlọ́run bàjẹ́ láàárọ̀ yìí májẹ̀mú àṣetì lórí ayé mi, májẹ̀mú àṣetì lórí ìrìn àjò mi, Olúwa bàjẹ́. Àṣetì ni pé kéèyàn máa ṣe nǹkan kó má bọ́ sí. Àṣetì nìyẹn, kéèyàn máa ṣe nǹkan kó má bọ́ sí. Májẹ̀mú àṣetì lórí ayé mi, Olúwa bàjẹ́ láàárọ̀ yìí. Bó bá ti ń dáwọ́lé, kó máa yọrí ni. Tó bá ti ń dáwọ́lé, kó máa tẹ̀síwájú ni. Bó bá ti ń dáwọ́lé, kó máa pọ̀ sí ni. Ó yá, ó yá, ó dán kó rọ̀ rẹ kó gbójútù. Ó dán kí ìrìn àjò rẹ kó gbójútù. Ẹ ká pe orúkọ Jésù. Gbogbo májẹ̀mú àṣetì lórí ayé mi, májẹ̀mú àṣetì lórí ìrìn àjò mi, májẹ̀mú àṣetì ní ayé àwọn ọmọ mi láàárọ̀ yìí, Olúwa bàjẹ́. Olúwa sọ májẹ̀mú àṣetì dòfo. Olúwa sọ májẹ̀mú àṣetì dasán lórí ayé mi lọ́wọ́. Orúkọ Jésù, kọ́lọ́run kó ba májẹ̀mú àṣetì jẹ́. Májẹ̀mú àṣetì yẹn kó wọlẹ̀. Ó yá, Olúwa sọ dasán. Májẹ̀mú àṣetì wọlẹ̀ ní ìrìn àjò mi. Ó yá, ó yá, lanu kó gbàdúrà. Ó yá, ó yá, orúkọ Jésù. Bàbá, bá ń yí dànù májẹ̀mú àṣetì. Bàbá, bá ń sọ dasán májẹ̀mú àṣetì ní ìrìn àjò mi, lórí ọmọ mi, ní ìdáwọ́lé mi gbogbo. Orúkọ Jésù, Olúwa bàjẹ́ májẹ̀mú àṣetì èyí tí ń di ayé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Májẹ̀mú àṣetì èyí tí ń di ìrìn àjò mi lọ́wọ́, májẹ̀mú àṣetì èyí tí ń fa oore sẹ́yìn, orúkọ Jésù, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Olúwa yí dànù, Olúwa yí dànù, Olúwa yí dànù. Gbogbo tó ń dí mi lọ́wọ́ tí ń fa ire sẹ́yìn nú ayé mi, gbogbo tó ń dí mi lọ́wọ́ èyí ń fa ire sẹ́yìn ní ìrìn àjò mi láàárọ̀ yìí, májẹ̀mú yẹn lórí ìrìn àjò ayé mi, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Orúkọ Jésù. Agbára kágbára tí ń dààmú iṣẹ́ mi, tí ń dààmú ọ̀nà mi, agbára tí mi ìfojúrí tí ń yọ mí lẹ́nu, eléyìí tó fojú rọgbọ́n tí ń gbógun tì ọ́, Olúwa parẹ́ lónìí.
Olúwa mú kúrò lójú ọ̀nà. Agbára tí ń dí mi lọ́wọ́. Fáráò kúrò lójú ọ̀nà ni káwọn ọmọ Ísírẹ́lì kó tó rọ̀nà náà, kó tó rí ọ̀nà lọ. Fáráò kúrò lójú ọ̀nà ni. Olúwa mú wọn kúrò lójú ọ̀nà. Gbogbo agbára tí ń dí mi lọ́wọ́, Olúwa mú wọn kúrò lójú ọ̀nà. Gbogbo agbára tí ń dí iṣẹ́ mi lọ́wọ́, gbogbo agbára tí ń dí ìrìn àjò mi lọ́wọ́, ẹ pe orúkọ Jésù. Olúwa mú wọn kúrò lójú ọ̀nà. Gbogbo agbára tí ń yọ ayé mi lẹ́nu, ó yá, lanu kó gbàdúrà sẹ́. Ó dẹ kọ́lọ́run kó mú wọn kúrò. Gbogbo agbára tí ò fẹ́ kó oore pọ̀ sí, gbogbo agbára tí ò fẹ́ kó oore dàgbà, gbogbo agbára tí ò fẹ́ kọ́kàn balẹ̀, ní orúkọ Jésù, Olúwa mú wọn kúrò lójú ọ̀nà. Agbára tí ò fẹ́ kó ní promotion lẹ́nu iṣẹ́, orúkọ Jésù, bí tó wà sẹ́. Gbogbo agbára tí ò fẹ́ kó rí ìwé ìgbélu yẹn gbà, gbogbo agbára tí ò fẹ́ kó jẹun ọmọ, gbogbo agbára tí ò fẹ́ kọ́kàn rẹ̀ balẹ̀, gbogbo agbára tí ò fẹ́ kó nísinmi, gbogbo agbára tó ń fi àìsàn lọ́wọ́, ẹ mú kúrò lójú ọ̀nà. Wo ẹ̀mí kẹ́mẹ́, wo àjèjì ẹ̀mí èyí ń dènà rí ayé mi, wo ẹ̀mí kẹ́mẹ́, wo àjèjì ẹ̀mí èyí ń dènà rí ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù. Wo ẹ̀mí kẹ́mẹ́, wo àjèjì ẹ̀mí èyí ń yọ ayé mi lẹ́nu, ó yá, ní orúkọ Jésù, ó yẹ parẹ́, ẹ parẹ́, ẹ pòórá, ó yẹ jáde, ẹ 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 jáde. Ó yá, gbogbo ẹ̀mí kẹ́mí tí ń yọ ìrìn àjò ayé mi lẹ́nu, ó yẹ jáde, ó dẹ kó jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde, jáde nínú ayé mi. Aláṣẹ ilẹ̀ ló ní ó jáde. Ogun ayé mi máa jáde lọ. Ogun àìníṣẹ́ máa jáde lọ. Jáde, jáde o nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Óyá, óyá, ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde, jáde o nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Lórúkọ Jésù. Ó ní gbogbo eékún kó wólẹ̀ lórúkọ Jésù. Ó ní gbogbo eékún kó wólẹ̀ sẹ́. Ó ní lórúkọ Jésù, gbogbo odi Jẹ́ríkò kó wó pátápátá. Ó ní àyà yóò pa àlejò sẹ́. Wọ́n fìbẹ̀rù jáde inú kọ̀lọ̀fín wọn. Ó lórúkọ Jésù, ogun tó ń dájú iṣẹ́ délẹ̀, ogun tí ń yọ ayé ẹni lẹ́nu, lórúkọ Jésù, gbogbo ohunkóhun kó dákẹ́ lórí ìrìnàjò ayé rẹ o. Ó dán káyé rẹ kó rí ìyanu mú. Ó dán kọ́wọ́ rẹ kó gbàṣẹ láyé. Lónìí láàárọ̀ yìí, ìyanu rẹ kó farahàn. Óyá, óyá, ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde, jáde o nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ní o jáde. Óyá, óyá, ogun ayé mi máa jáde lọ lórúkọ Jésù. Ogun ayé mi máa jáde lọ. Jáde, jáde o nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ní o jáde.
Mi ló ní ó jáde o. Lórúkọ Jésù, gbogbo eégún kó wólẹ̀. Lórúkọ Jésù, gbogbo eégún kó wólẹ̀. Eégún àṣetì, eégún àìsàn, eégún àmúbọ́, eégún ìtìjú, eégún ayàbàbàbà ó kàpèrò sí tẹlẹ pọkàpàyà. Gbogbo ogun tí ń dí ayé rẹ lọ́wọ́, gbogbo ogun tí ń dènà rí ayé àwọn ọmọ rẹ. Ó yá, ó yá, ogun ayé lóru èní máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde, jáde o nínú ayé mi. Ọlọ́run ló ní ó jáde. Ó yá, ó yá, ogun ayé mi máa jáde lọ. Gbogbo àlejò kálejò, ogun ayé mi máa jáde lọ. Jáde, jáde o nínú ayé mi. Aláṣẹ ilẹ̀ ló ní ó jáde. Bóyá ló ní ó jáde. Bóyá ló bá àìwá àìsàn ló ní o lórúkọ Jésù jáde, ló ní o àmúbọ́ lórúkọ Jésù, ló ní o lórúkọ Jésù. Bóyá jáde, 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 jáde. Àyà bàbá ó kàpàrọ̀ sí tèlíà lórúkọ Jésù kó jáde sẹ́. Àyàbà jẹ́ńdẹ̀rẹ̀ bàbà. Gbogbo májẹ̀mú, gbogbo májẹ̀mú, gbogbo májẹ̀mú, gbogbo májẹ̀mú, gbogbo májẹ̀mú, gbogbo májẹ̀mú kó bàjẹ́. Gbogbo ọwọ́kọ́wọ́, gbogbo agbára kágbára, gbogbo ipá òní ó jáde. Ẹ porúkọ Jésù, ohun tó dé ayé mi mú, gbogbo májẹ̀mú òkùnkùn lórí ayé, Olúwa bàjẹ́. Ẹnìkan, ìdílé tó ti wá, ìdílé Ifá ni, agbára tó so ọ́ mọ́lẹ̀ kó bàjẹ́. Mi sọ nípa, mi sọ nú ẹ̀mí, mi sọ your family, ohun tó o sì mọ̀ ni, ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni, ohun tó so ọ́ mọ́lẹ̀, tó so ayé rẹ mọ́lẹ̀ kó bàjẹ́. Ohun tó so ayé rẹ mọ́lẹ̀ kó bàjẹ́. Ohun tó so ìrìn àjò rẹ mọ́lẹ̀ kó bàjẹ́. Gbogbo májẹ̀mú tá ti ti ayé rẹ bọ̀, gbogbo májẹ̀mú tá ti ti ọwọ́ rẹ sí, ní orúkọ Jésù, gbogbo májẹ̀mú náà kó di asán. Ogun ayé rẹ kó wọlẹ̀. Ogun ayé ọmọ rẹ kó wọlẹ̀. Ogun ayé rẹ kó wọlẹ̀. Ogun ayé ọmọ rẹ kó wọlẹ̀. Ọlọ́run májẹ̀mú, lórúkọ Jésù, mo ní ogun ayé rẹ kó wọlẹ̀. Mo ní kó jáde. Mo ní kó jáde. Kí àìsàn kó jáde. Kí àìṣetì kó jáde. Kí àmúbọ́ kó jáde. Kí ìtìjú kó jáde. Ní orúkọ Jésù kó jáde. Gbogbo agbára tí ń yọ ayé rẹ ní kó jáde. Ẹ pé orúkọ Jésù, ó yẹ jáde. Ibi tẹ́ sá pamọ́ sí, ibi tẹ́ farasin sí lórí iṣẹ́ mi, ẹ jáde. Wọ́n àṣetì jáde. Wọ́n àgànú ayé mi jáde. Wọ́n àmì àgàn, o àìrọ́mọbí yẹn, ó yá jáde. Ẹ̀mí àgàn àtọ́rọ́mọbí yẹn lórúkọ Jésù kó jáde. Ogun tó sọ ayé mi mọ́lẹ̀, ẹ jáde. Ogun tó ń fa ayé mi sẹ́yìn, ẹ jáde. Ogun tó ń dí ayé mi lọ́wọ́, ẹ jáde. Ó dá kó jáde o. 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 Nínú ọdún yẹn jáde. Ogun ayé mi jáde síta. Ó yà àyà kó mú yín. Ogun níyọ ayé mi lẹ́nu, ẹ jáde. Ogun tí ò fẹ́ kó ró lóore, ó yẹ jáde. Ogun adínlọ́wọ́ àdènà ayé ẹni, ó yẹ jáde. Ẹ pe orúkọ Jésù. Ó dá kó dohun ìgbàgbé lórí ayé rẹ sẹ́. Ẹ jáde. Wàá gbára dín lọ́wọ́, ẹ jáde. Wàá gbára dènà ìrìn àjò ayé mi jáde. Wàá gbára tí ń fa ayé mi sẹ́yìn jáde. Wàá gbára tí ò fẹ́ kí ìyanu ṣẹlẹ̀ jáde. Ó yẹ jáde o. Masaida okapa. Orúkọ Jésù. Ogun ayé rẹ ó dẹ kó ṣẹ. Ogun ìdíwọ́ lórí ayé rẹ kó ṣẹ. Ogun ìdènà ayé rẹ kó ṣẹ. Ogun ìfàsẹ́yìn ayé rẹ kó wọlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ẹ jáde. Ogun ayé mi jáde. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ̀yẹ kan gbàdúrà sọ fún olórin ni, Olúwa fi òpin pápátá sí ìdààmú mi. Olúwa, láàárọ̀ yìí, má jẹ́ ó dọ̀la. Olúwa fi òpin pátápátá sí ìdààmú ayé mi.
Ìdààmú lórí ọmọ, ìdààmú lórí iṣẹ́, ìdààmú lórí ìrìn àjò. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wà sẹ́. Ọlọ́run tó ṣẹ̀dá mi, Olúwa fi òpin sí ìdààmú mi pátápátá. Ìdààmú ni àti ríṣẹ́ ló ń dààmú sí, àti lọ́mọ ló ń dààmú sí. Èmi ò mọ tó ń dààmú sí, èmi ò mọ tó ń dà ọ́ láàmú, ohun tó ń dààmú lórí rẹ̀, eléyìí tó mú ọ sá káàkiri, eléyìí báyìí wọ ẹ. Olúwa fi òpin sí, òpin yányán sí ìdààmú mi láàárọ̀. Ẹ bá ń fòpin sí gbogbo tó ń yọ ayé mi lẹ́nu. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa fi òpin sí i. Ẹ pe orúkọ Jésù. Ìdààmú rẹ kó tán o. Kọ́kọ́ ọmọ lòún wá, ìdààmú lórí ọmọ kó tán. Kó jẹ́ pé ọkọ ni, ìdààmú rẹ kó tán. Kó jẹ́ iṣẹ́ ni, ìdààmú rẹ kó tán lẹ́nu iṣẹ́. Iṣẹ́ tó wá yẹn, ó yá, ò gbúdọ̀ dààmú mọ́. Ẹ pe orúkọ Jésù, mi gbúdọ̀ dààmú mọ́. Olúwa fòpin sí lónìí. Tọ́lọ́run bá ti fòpin sí, ìṣẹ́gun dé. Tọ́lọ́run bá ti sọ pé ó ti tán, ìṣẹ́gun dé. Olúwa fi òpin sí ìdààmú mi, mi gbúdọ̀ dààmú mọ́. Ẹ pe orúkọ Jésù, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù bá ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Jésù bá ní mi pàdé sẹ́. Ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Gbogbo ohun tó yọ mí lẹ́nu, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó yọ ayé mi lẹ́nu, ó yá, ó yá o, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó yá, gbàdúrà. Jésù bá ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Jésù bá ní mi pàdé ṣẹ́. Ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Gbogbo ohun tó yọ ayé mi lẹ́nu. Ó yá, ó yá, ó yá o, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo tó yọ iṣẹ́ mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó yá, kó bá ọ pàdé sẹ́. Jésù bá ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Ó ní Jésù bá ní mi pàdé sẹ́. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó yọ ayé mi lẹ́nu. Ó yá, ó yá, ó yá o, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ẹ porúkọ Jésù, má jẹ́ n dààmú mọ́. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Kí láyé fi ń dà ọ́ láàmú? Ṣọmọ láyé fi ń dà ọ́ láàmú ni, tàbí iṣẹ́ lẹ́nu iṣẹ́, tàbí ìrìn àjò? Ohunkóhun, Olúwa bá àìní mi pàdé, má jẹ́ n dààmú mọ́. Má jẹ́ n sá kiri mọ́. Má jẹ́ n sáré ká mọ́. Ẹ pọ̀ pé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ní ìsinmi, ṣùgbọ́n tó bá wo ohun tó wà ńlẹ̀ pa á, kí ní ilé ké ń ka o. Ẹ porúkọ Jésù, má jẹ́ n dààmú mọ́. Olúwa, má jẹ́ n dààmú mọ́. Ẹ porúkọ Jésù dáadáa, mi ò gbọ́dọ̀ dààmú mọ́. Gbogbo àìní mi, Olúwa bá pàdé. Olúwa bá àìní mi pàdé. Lánàá kó gbàdúrà, porúkọ Jésù dáadáa. Kó bá pàdé náà lóyìí. O ò gbọ́dọ̀ dààmú mọ́ o. Ayé rẹ ò gbọ́dọ̀ dààmú mọ́. Bí lórí business yẹn, ò gbọ́dọ̀ dààmú mọ́. Lórí ọmọ, ò gbọ́dọ̀ dààmú mọ́. Lórí ọkọ, ò gbọ́dọ̀ dààmú mọ́. Lórí ara rẹ, ò gbọ́dọ̀ dààmú mọ́. Ẹ porúkọ Jésù. Olúwa bá àìní mi pàdé. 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 Olúwa bá iṣẹ́ mi pàdé. Olúwa bá ìrìn àjò mi pàdé. Olúwa bá ayé ọmọ mi pàdé. Jésù bá àìní mi pàdé sẹ́. Ó dá kó ṣẹ́gun fún ọ. Ó dá kó ṣẹ́gun fún ọ. Ó dá kó ṣẹ́gun fún ọ. Ó dá kó lànà fún ọ. Ó dá kó gbórí rẹ sókè. Ó dá kó bú jáde. Ó dá kó ṣe ìyanu. Olúwa bá àìní wa pàdé. Olúwa bá àìní wa pàdé. Olúwa bá àìní wa pàdé. Olúwa bá àìní wa pàdé.
Olúwa bá àìní wa pàdé. Olúwa bá iṣẹ́ wa pàdé. Olúwa bá ìdáwọ́lé wa pàdé. Olúwa bá wa pàdé. Àní rẹ lónìí kó Olúwa bá pàdé. Ní orúkọ Jésù, ohun tó bá síwájú Olúwa kó lè yanjú. Ohun tó wí kó rí gbà. Ohun tó béèrè kó ṣe. Ó yá, ó yá, kó bá àní rẹ pàdé. Ní ọ̀nà ìyanu kó jẹ́wọ́ agbára rẹ̀. Ní ọ̀nà ògo kó fara rẹ̀ hàn. Ní ọ̀nà ìyanu kó jẹ́wọ́ agbára rẹ̀ lórí ayé rẹ. Lọ́nà ògo kó fara rẹ̀ hàn. Ó dá kó rí ká àtúnṣe kó dé. Ó dá kí àtúnṣe kó wọnú ọ̀rọ̀ rẹ lọ. Ó dá kí àtúnṣe kó wọnú bísíǹsì rẹ lọ. Ó dá kí àtúnṣe kó wọnú ìdáwọ́lé rẹ lọ. Ní orúkọ Jésù, ọ̀nà àbáyọ rẹ kó là. Ọ̀nà àṣeyọrí rẹ kó dé. Ní orúkọ Jésù, ọ̀nà àbáyọ rẹ kó là. Ah, masaila matotolikaba. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mo ní ọ̀nà àbáyọ rẹ kó là ní orúkọ Jésù. Gbọ́à lórúkọ Jésù Kristi yìí Olúwa wa. Ìwọ tó ti share prayer yẹn, share. I only have 8 minutes to go. I only have 8 minutes. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. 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 Wọn ló kójú ti Dáfídì, ojú kò tí o. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. Wọn ní kojú ti Dáfídì, ojú kò tí o. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. Wọn ní kojú ti Dáfídì, ojú kò tí o. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. Oyè ọ̀nà àbáyọ mi ó ń bẹ, ó dẹ kó là lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Mo ní ọ̀nà àbáyọ wa o, ó ń bẹ. Mo ní kó là fún ayé rẹ ni. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. Ọ̀nà tí ó fi ṣe. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. Wọ́n ní kójú ti Dáfídì, ojú kò tí o. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. Ẹ porúkọ Jésù, ó yá, là á lónìí. Mi gbúdọ̀ dààmú mọ́. Àti bímọ kò gbúdọ̀ gbà mí, gbúdọ̀ dààmú láti lọ́mọ láyé. Olúwa, lànà àbáyọ mi àti níwèé ìgbélùú. Ẹ pé tiẹ̀ nìyẹn. Olúwa, lànà àbáyọ mi. Olúwa, là fún mi, ojú ò gbúdọ̀ tì mí. Ayé ń retí o, wọ́n ń wo bó ṣe ṣe. Ẹ filẹ̀, a máa wo bó ṣe máa ṣe ṣe. Ẹ filẹ̀, àti kúkú ti sọ fún. Ọ̀nà àbáyọ mi, Olúwa, là á. Ọ̀nà àṣeyọrí mi, Olúwa, là á. Ọ̀nà ìgbéga mi, Olúwa, là á. Ẹ ká gbàdúrà sẹ́. Ó dà kí ọ̀nà àbáyọ rẹ kó là. Ó dà kó Olódùmarè kó lànà fún ọ nínú àdúrà. Ó dà kó rí tiẹ̀ mú. Ó dà kó rí tiẹ̀ ṣe, kó rí tiẹ̀ gbà. Ọ̀nà àbáyọ yín kó là o. Gbogbo ẹni tí ń gbọ́ mi, ọ̀nà àbáyọ yín kó là o. Gbogbo ẹni tí ń gbọ́ mi, ọ̀nà àbáyọ yín kó là o. Gbogbo ẹni tí ń gbọ́ mi, ọ̀nà àbáyọ yín kó là o. Ní orúkọ Jésù, ọ̀nà àti jáde síbi ire rẹ kó là. Ọ̀nà àti jáde síbi ògo rẹ kó là. Ọ̀nà àti jáde síbi ìmúṣẹ ọ̀rọ̀ rẹ kó là. Ó yá, lórúkọ Jésù, ọ̀nà ìbùkún kó là. Ọ̀nà ìgbéga kó là. Ọ̀nà ìgbórí òkè kó là. Ọ̀nà là ní orúkọ Jésù. Ọ̀nà là.
Ọ̀nà àbáyọ rẹ kó là. Ó yá, porúkọ Jésù dáadáa. Ọ̀nà ṣẹ́gun rẹ kó là. Ọ̀nà kó là lọ́wọ́lọ́wọ́. Ọ̀nà àbáyọ rẹ là. Ọ̀nà kó ríire múláyé. Ọ̀nà kó ríire gbà. Ọ̀nà kí ìyanu kó ṣẹlẹ̀. Ẹ porúkọ Jésù mi tẹ́ wá sẹ́. Wọ ọ̀nà àbáyọ mi là. Ìwọ ọ̀nà ìbùkún mi là. Ìwọ ọ̀nà àṣeyọrí mi là. Ìwọ ọ̀nà ìgbédìde mi là. Ìwọ ọ̀nà ìgbérí òkè mi là. Ẹ lanu kẹ́ gbàdúrà. Ẹ porúkọ Jésù dára. Ó dàn kí ọ̀nà rẹ kó là o. Nínú ọdún yìí ni ọ̀nà iṣẹ́ yẹn kó là. Ọ̀nà ọmọ yẹn kó là. Ọ̀nà ọkọ kó là. Ọ̀nà aya kó là. Ọ̀nà òwe ìgbélú rẹ kó là. Ní orúkọ Jésù. Ọ̀nà rẹ gbéga rẹ kó là. Ọ̀nà àbáyọ rẹ kó là. Nínú ọdún kólúwa kó là. Mo ní kólúwa kó là. Lórílẹ̀-èdè kó là. Gbogbo agbára dín lọ́wọ́ kókó. Ìdènà kókó. Ọ̀nà kó là fún ọ. Ọ̀nà kó là fún ọ. Ọ̀nà kó là fún ọ. Ọ̀nà yanu là. Ọ̀nà gbéga là. Ó yá kó là. Olóore kó wọ́ tó tọ̀ wá. Olóore kó ṣàánú fún ọ. Olóore kó tọ̀ wá. Olóore kó ṣàánú fún ọ. Mo ní kó rí tiẹ̀ gbà. Tiẹ̀ ò ní gbé o. Ò ní wá lásán wájú Olúwa. Kólúwa kó dá ẹ lóhùn. Ìyanu rẹ kó bẹ̀rẹ̀. Ọwọ́ Ọlọ́run kó kàn ọ́. Ọwọ́ rẹ kó kàn ọ́. Ọwọ́ ìbùkún kó kàn ọ́. Kólúwa kó mú lé ọ lọ́wọ́. Ohun tó bè láàárọ̀ yìí, kólúwa kó ṣe. Ohun tó kanlẹ̀kùn rẹ̀, kólúwa kó ṣe. Ìdààmú rẹ dópin. Mo pa ní àṣẹ ni. Ní orúkọ Jésù, kó dópin. Ní orúkọ Jésù, lórí ọmọ tó ń wá ni, lórí ọkọ tó ń wá ni, lórí ìwé ìgbélú tó ń wá, lórí board exam yẹn tó fẹ́ pass. Ní orúkọ Jésù, lórí ìdáwọ́lé gbogbo. Ní orúkọ Jésù, ìdààmú rẹ kó dópin. Gbogbo agbára tí ń dà ọ́ láàmú, kólúwa kó ṣe wọ́n mọ́ṣẹ́, kó fi wọ́n ṣàtẹ̀gùn. Gbogbo èèyàn kà tí ń dà ọ́ láàmú, ní orúkọ Jésù, óyá óyá óyá, kólúwa kó tẹrí wọn ba, kólúwa kó tẹ̀ wọ́n rì, kó fi wọ́n ṣàtẹ̀gùn. Ní orúkọ Jésù, kó bọ́ sí, kólúwa kó bá ayé rẹ sọ, ìyanu rẹ kó bẹ̀rẹ̀, ògo rẹ kó dé, ẹwà rẹ kó fara, óyá kó dára fún ọ, kó o ṣe rere, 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 kó o láyọ̀, kó o ṣe rere, kó o láyọ̀. Ní orúkọ Jésù, ayọ̀ rẹ kó pọ̀ sí, àlejò ayọ̀ kó wá ọ wá, àlejò olóríire kó tọ̀ ọ́ wá, kó o dúpẹ́, kó o lẹ́nu ọpẹ́. Ojú ò ní tì yín, ojú ò ní tì yín, yóò bọ̀ sí, yóò ṣe é ṣe. Orúkọ Olúwa yóò di mímọ́, orúkọ Olúwa yóò di gbígbéga, orúkọ Olúwa yóò di mímọ́, orúkọ Olúwa yóò di gbígbéga lórí ayé rẹ, lórí ayé ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ, lórí ìdáwọ́lé rẹ gbogbo. Ní orúkọ Jésù, ó yá lọ gbà bùkún. Ibi tó bá ti fẹsẹ̀ rẹ tẹ̀ látò lọ, kó lọ kó gbà ní ìní fún ọ. Ohun tó bá dáwọ́lé kó yọrí sí rere. Ìdààmú rẹ dópin o, ìdààmú rẹ dópin o, ìdààmú rẹ dópin o, wàhálà rẹ dópin, làálàá rẹ lórí ọmọ dópin. Ríkàtàkà payaba, kò ní já sán, kò ní já sásán, kò ní já sásán, kò ní já sásán. Ní orúkọ Jésù, lórí ọmọ ò ní dààmú, ò ní dààmú, bẹ́ẹ̀ ni ó sì rí. Ọba tí ń ràn ayé ẹ lọ́wọ́ kó ràn ọ́ lọ́wọ́, kó ṣe bẹ́ẹ̀ fún ọ́nà ọdún yìí. Bóyá tó wojú Olúwa láàárọ̀ yìí fún nǹkan tàbí nǹkan àtàbí míì níwájú Olúwa, gẹ́gẹ́ bí ẹ ti wojú rẹ̀ fún ìyanu yìí, ó yẹ ẹ rí kẹ lẹ́nu ọpẹ́, kẹ lẹ́nu ẹ̀yìn o. Ajínigbé ò ní jí gbé. Ẹ eléyìí tó gbà kó nítumọ̀, eléyìí tó gbà kó lésì. Mo ní àdúrà tó gbà láàárọ̀ yìí, mo ní kó ní ìtumọ̀ lórí ayé rẹ. Mo ní eléyìí tó bọ́ Ọlọ́run sọ kó lésì, èsì rẹ kó dé kánkán, kó mú ìyanu wá. Èsì rẹ kó dé kánkán, kó mú ẹwà wá. Èsì rẹ kó dé kánkán, kó mú ìyanu wá. Kọ́wọ́ rẹ kó tẹ̀ ẹ́. Ó yá lọ níwájú Olúwa. Bó ṣe ń lọ yìí, kójú Olúwa kó bọ́ ọ lọ, kí ìmọ́lẹ̀ rẹ kó tàn sí ọ lára. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, praise the Lord. Jẹ́ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní aago 6, by 6 a.m. lágbára Ọlọ́run láàárọ̀ ní English section. And also, I said tomorrow, today is oṣù ti parí already. Today is 31st. Oh no, is it 31st? No, yeah, okay, today is 31st, which is the last day. By God's grace, our prayer for the night is going to be, let me say next week, first week in June. So first week. So I will announce to us. I've already said first week, so it has to be By God's grace, before last Saturday, I'm at him. But I think probably we'll start probably Wednesday. Except I have a change of mind. So what we're going to do is like I'm a gbàdúrà báyìí. So ìṣòro ajẹ́ tàwọn ará Amẹ́ríkà like this. Ìṣòro tàwọn Amẹ́ríkà lélẹ̀ like tẹ̀lé irú next week yẹn. So ìbọ̀ ìṣòro tàwọn ti ará Europe àwa jẹ́ bí nǹkan bíi aago 8, 7, 8, 7, 8. So that's it. And everyone can be in the morning prayer, which is I think whether in Nigeria you still in the daytime, so as you are the day, whether in the morning, and so the Lord your God will help us in Jesus' name. And also, we also we're going to do a little fasting with it, and the Lord your God bless you and will increase you. And you please don't miss it, whether it's the day or night, make sure you cover it. And ìyanu á ṣẹlẹ̀, àdúrà rẹ ò ní wá lásán, ògo rẹ yóò fara, ẹwà Ọlọ́run yóò sì búyà lórí ayé rẹ. Olúwa, bí àwọn yẹn ṣe lọ, Olúwa bá wọn lọ. Ọwọ́ Ọlọ́run kó kàn yín, kẹ́ rí àánú gbà ó. K'Olúwa kó bá yín sọ̀rọ̀, àánú kó dájú fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. And also you can support the work of God by going on the app, and the Lord Jehovah God will bless you. Oore ọ̀fẹ́ Jésù lọ́wọ́, ìfẹ́ mọ́ ti Ọlọ́run. Olúwa, jẹ́ kí wọ́n rí kó ṣẹlẹ̀ ní ayé àwọn èèyàn yìí o. Jẹ́ kí ọpẹ́ wọn kó sì pọ̀ sí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. See you by 6 a.m. Yeah, Eastern Time. God bless you. Bye bye.